Wale Oke shows gratitude to you, O Lord, for your faithfulness over the years. To you, O Lord. Wale Oke shows for gratitude to you, O Lord, for your faithfulness over the years. To you, O Lord, in the morning, in the noontime, in the evening, for your mercy, for choosing him out of many, for anointing him to preach your word to the world. Through thick and thin, through ups and downs, through hot and cold, for your mercy, for preferring him above the world. He is so grateful for your mercy. Ọkàn rẹ̀ yọ nínú Olúwa, torí ó jẹ́ iye fún un. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ní láti rojú rẹ̀. Wálé yọ̀ nínú rẹ̀, Francis Oke yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ ló ń fi agbára kún agbára rẹ̀, torí náà ló ṣe ń dúpẹ́. Over his faith, over his health and his family, for your goodness. Throughout his crusade, over the churches, traveling some panda, for your goodness. For all the sponsors of the ministry, for spiritual children, for your goodness. For all his mistakes that you forgiven, don't take it for granted, for your goodness. Wálé Òkè júbà rẹ̀ ìbà, Francis Òkè júbà rẹ̀. Ológo ní dídán ẹlẹ́rù ni, ọba àwọn ọba dé. Ológo ní dídán ẹlẹ́rù ni, Francis Òkè júbà rẹ̀. One big request Wálé Òkè makes, that you should grant it eternal life at all cost. That while is alive, if his works is tested, it will weather this storm. Eternal life at all cost. That is prodigies. We continue in the same faith line. Eternal life at all cost. Ọba tó jókòó lórí òbírí ayé, Olúwa tó pín òkun pupa oníyà, agbára rẹ̀ tó fi mú Énọ́kù lọ, agbára rẹ̀ tó fi mú Èlíjà lọ, fi mú Wálé Òkè déjọba rẹ̀. Ọba tó jókòó lórí òbírí ayé, Olúwa tó pín òkun pupa oníyà, agbára rẹ̀ tó fi mú Énọ́kù lọ, agbára rẹ̀ tó fi mú Èlíjà lọ, fi mú Wálé Òkè déjọba rẹ̀. Wálé Òkè.
Nigeria is going forward. Killings have stopped. Election will be positive. Every wrong candidate must fail. God will organize their failure. The right candidates will emerge. In 2019, Nigeria will rejoice. Because Jesus is alive, there is nobody that cannot be saved.
For your faithfulness over
There's nobody that cannot be healed. There's nobody that cannot be delivered. There is no case that's impossible. Somebody shout, "He's alive."